Hey, eléyìí tún terrible díẹ̀ o. Nípínlẹ̀ Ondo, àwọn tí wọ́n fẹ́ ju bọ́ǹbù lẹ̀, tí wọ́n fẹ́ bọ́ǹbù ẹ̀, ọlọ́mọ ló mọ̀ ní kí àwọn ọlọ́pàá kí wọ́n wà active. Hey, bó o làṣẹrẹ́ ṣe tú àwọn tí wọ́n fẹ́ lọ bọ́ǹbù, ibo ni wọ́n fẹ́ lọ bọ́ǹbù, bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọwọ́ ti tẹ àwọn èèyàn mẹ́fà gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo bí wọ́n ṣe pariwo síta. Kódà èmi ní gbogbo àwọn IED, àwọn nǹkan adúgbàmù, nǹkan olóró, gbogbo ẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ wọn. Kódà fọ́nrán ń bẹ ń bí tẹ̀yìn èèyàn ó rí wò. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀ ń lu ìkọ́lọ̀ ń kókó ayọ̀ ni o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá wò wọ́n o. Kódà wọ́n lé ní 700 àwọn repentant terrorist tí wọ́n ní wọ́n fẹ́ dá padà sáàrin ìlú. Bẹ́ẹ̀ bá gbàgbé, ń jò ní ìròyìn kan jáde tó lọ pé, ah, bó látúnṣe máa náwó lé àwọn terrorist lórí. Ṣùgbọ́n báyìí báyìí, wọ́n ní àwọn tí wọ́n ti deradicalize, tí wọ́n ti rehabilitate, tí wọ́n ti tọ́jú wọn, tí wọ́n ti normal, wọ́n ní wọ́n ju 700 lọ báyìí tí wọ́n fẹ́ dá padà sáàrin àwọn èèyàn gidi. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, iléeṣẹ́ ológun sọ wọ́n láwọn low risk terrorist pòun làwọn ń rehabilitate, táwọn ń deradicalize. Ṣùgbọ́n bó ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wo nǹkan ń bẹ́ nù ròyìn eléyìí o. A tún tú àwọn nǹkan díẹ̀díẹ̀ fẹ́yìn èèyàn. Ìyẹn náà ìkan. Ẹlẹ́ẹ̀kẹta tá a fi káàdì ẹ̀ ńlẹ̀, ó mọ̀ tó ní mínísítà humanitarian tẹ́lẹ̀ nígbà ayé ìjọba Buhari, kóòtù tí wọ́n ti give warrant lónìí pé anywhere tẹ́ bá ti rí, ẹ lọ bá wa arrest ẹ. Wọ́n ní látàrí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn pé, ah, gbogbo owó tó yẹ kó fi ṣe àwọn aráàlú lóore, pé ìyá dà á sápò ẹ̀ ni. Náà bá mọ̀ ní kí ìyàwó wá kóòtù, níyàwó bá wá. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lónìí, ilé ẹjọ́ ní anywhere tẹ́ bá ti rí, ó yá, ẹ gbé ẹ̀sùn gidigbọ́n, ẹ gbé wá. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ọ̀rọ̀ tó ń lọ náà níjàre lórí ìkànnì Àràbà. Ẹ mọ bá a ti ń ṣe. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ já ṣe léyìí lóní kánmọ́kánmọ́ jàre. Ẹ wò ó, ìròyìn kan tó jáde láàárọ̀ òní tó tún gbòde kan, ó mọ̀ lọ́rọ̀ àwọn ó ṣe repentant, kò ṣe repentant terrorist yìí náà mọ̀ ni. Iléeṣẹ́ tẹlifíṣàn AIT, àwọn ni wọ́n gbéròyìn ọ̀hún. Kódà oríṣiríṣi picture ló ti gbàgbóró kan níbi tí wọ́n ti ní ìkan nínú àwọn akọ̀ròyìn àwọn ó lọ sí Gombe, níbi tí ó jẹ́ camp ibi tí wọ́n ní wọ́n ti ń tọ́jú àwọn ex ọ̀daràn yìí, àwọn terrorist yìí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé tẹ́lẹ̀, iléeṣẹ́ ológun ti sọ nígbà táwọn ènìyàn sọ tán fẹ̀sùn kan iléeṣẹ́ ológun wípé wọ́n ní wọ́n ń gbà wọn repentant Boko Haram whatever yìí sí iléeṣẹ́ ológun. Iléeṣẹ́ ológun ní kò sí bẹ́ẹ̀, àwọn ò gbà wọ́n. Iléeṣẹ́ ológun sì dúró lórí ọ̀rọ̀ yẹn náà ti náà. Ṣùgbọ́n n tó wá jẹ́ròyìn nínú yìí tí mo fẹ́ mú wá báyìí ni wípé wọ́n wá kéde o wípé àwọn repentant terrorist yìí tí wọ́n láwọn ti tọ́jú, àwọn ti deradicalize wọn, àwọn ti rehabilitate wọn, wọ́n ti da èèyàn gidi, wọ́n ti ronú pìwàdà, wọ́n ti dẹ̀dá tuntun, tí wọ́n tún fẹ́ dà sáàrin ìlú padà ń sìn, wọ́n ní wọ́n lé ní 700. Àwọn picture wọn náà lẹ̀ ń wò yìí, àwọn picture wọn lẹ̀ ń wò. Ẹ máa gbọ́ o. The Nigerian military has denied claims that clients of Operation Safe Corridor are being recruited into military institution. Ẹ get bẹ́ẹ̀ yẹn. Now, coordinator of Operation Safe Corridor, Brigadier General Yusuf Ali, made this known during a media tour of facility at the De-Radicalization, Rehabilitation and Reintegration Center in Gombe, Northeast Nigeria. Brigadier General Ali said many Nigerians lack adequate understanding of the federal government structured counter-terrorism program under Operation Safe Corridor, which is aimed at rebuilding peace in communities affected by terrorism across the country. But ẹ má bínú o, ìbéèrè kan tẹ̀mí ó béèrè, one way or the other, àwọn tí wọ́n fẹ́ reintegrate, ibi tí wọ́n fẹ́ reintegrate wọn sí, àwọn community wọ́n sì fẹ́ kó wọn padà sí, one way or the other, wọ́n ti ṣe àwọn ará community yẹn níbí o. Whether we like it or not, wọ́n ti ṣe wọ́n níbi. Now, nígbà tí wọ́n wá ní wọ́n ti tọ́jú wọn tán, wọ́n ti normal sìn, pé wọ́n fẹ́ dá wọn padà sáwọn community wọn padà, ṣé kò ní dá gòbè lẹ̀? Hey, Èmi sì ń béèrè béèrè kan sáwọn criminal máa ronúpìwàdà, because tẹ́ bá mọ iye owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ń ná lórí àwọn ẹranko yìí, kì í ṣowó kékeré o. Ṣùgbọ́n wọ́n náà sọ wípé ìlànà tí wọ́n ń lò lágbàáyé nìyẹn, wípé gbogbo wọn náà kọ́ náà máa pa. Oníléeṣẹ́ iléeṣẹ́ ológun ni wọ́n ṣe ṣàlàyé ń jòdì pé àwọn kan wà nù wọn pé low risk ni, pé àwọn kan pé wọ́n force wọn wọ̀ ni, pé àwọn kan ìfẹ́ inú wọn kọ́ ni wọ́n fi join. Èmi wá ń béèrè bó o la ṣe fẹ́ identify àwọn yẹn. Tẹ́lòmíì bá tán bá mọ̀ọ́mọ̀ plant ẹlòmíì láwọn ẹranko yìí, kò sí itú tàn lépa. Tán bá mọ̀ọ́mọ̀ plant ẹlòmíì láàrin wọn pé lọ pretend kọ́wọ́ wá fi tẹ̀ wọ́n, tó dẹ̀ dé ọ̀hún, tó ń study gbogbo everything, tó ń ṣe jẹ́jẹ́, ṣé ẹni tó ti gbébọn, tó ti pààyàn, ṣé yóò wá jáde pé à òun ti pààyàn rí, òun tó ń high risk lòun? Ẹ̀yin èèyàn, ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ń gbọ́, òun lẹ̀ ń rí. Wọ́n ní àwọn more than 700 according to ìròyìn tí AIT.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n gbé jáde. Ẹ máa gbọ́ o. Some of the clients at the camp explained their involvement in offences that led to their admission into Operation Safe Corridor. Wọ́n láwọn gbà tí wọ́n ṣe media tour, wọ́n fọ̀rọ̀ wá gbogbo wọn lẹ́nu wò, tọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n sì ń sọ bí ó ṣe di wípé wọ́n arrest wọn. Operation Safe Corridor lọ operation tí wọ́n gbé kalẹ̀ wípé àwọn tí wọ́n bá ti jọ̀wọ́ lẹ̀, tí wọ́n bá ti láwọn ò jà mọ́, àwọn ò ṣe jàgídíjàgan mọ́, pé kí wọ́n kó gbogbo wọn, kí wọ́n de-radicalize wọn, kí wọ́n rehabilitate wọn, kí wọ́n tọ́jú wọn, kí wọ́n wá dá wọn padà sáàrin àwọn èèyàn gidi. Ní tí wọ́n dá Operation Safe Corridor tí wọ́n dá lẹ̀ fún nìyẹn. Nígbà ayé ààrẹ Muhammadu Buhari, olóògbé ààrẹ Muhammadu Buhari ni wọ́n dá wọn lẹ̀ lọ́dún 2016. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ṣé criminal só lè rí lè ronú pìwàdà, terrorist, ẹni tó ti pààyàn, tó ti gbébọn? Ṣùgbọ́n èmi sì ń béèrè, low risk, bó ni wọ́n ṣe identify wọn? Ṣé èyí tí ò lò náà, ṣé yóò jẹ́wọ́ pò ń lò ó? Lẹ́ ń wò yìí o. Wọ́n ní wọ́n dá wọn padà o sáàrin àwùjọ o. Ọlọ́mọdé àṣìrìn, Ọlọ́run kúkú ṣe ń wò sí nọ́ọ̀tì. Wọ́n ní wọ́n fẹ́ dá wọn padà. Ẹ̀yin aráàlú, ẹ gbọ́ sódà bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo náà kọ́ la máa pa, pé àwọn kan wà tó yẹ pé ìfẹ́ inú wọn kọ́ ni wọ́n fi join, pẹ̀lú àwọn yẹn pé wọ́n mọ̀ dá wọn padà sáàrin ìlú. Ẹ̀yin èèyàn, bó bá ṣe rí lọ́kàn ti yín, ní kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n ní wọ́n máa reintegrate wọn o. Bó bá ṣe rí lọ́kàn ti yín, ẹ̀yin èèyàn wa, ẹ fi comment yín, ẹ fi ibẹ̀. Nípínlẹ̀ Ondo tọ́lọ́run ò jẹ́ ó ṣẹlẹ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n kéde pé ọwọ́ àwọn mọ̀ tẹ àwọn èèyàn mẹ́fà kan níbi tí wọ́n ti ń gbìmọ̀ pé bọ́ǹbù ni wọ́n ń ṣe ń tiwọn, wọ́n sì fẹ́ lọ bọ́ǹbù àwọn ibì kan nílùú Àkúrẹ́. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ní intelligence ti àwọn lọ́wọ́, wọ́n tà wọ́n lólobó pé àwọn èèyàn kan ti wọnú ìlú o, wọ́n ń gbìmọ̀, wọ́n ń ṣe báyìí, wọ́n fẹ́ ṣe báyìí, wọ́n fẹ́ ṣe báyìí. Wọ́n láti ìgbà yẹn tí wọ́n ti tà wọ́n lólobó làwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, pé tó fi di pé àwọn trace wọn, táwọn fi mọ ibi tí wọ́n ń gbé, táwọn fi lọ arrest wọn, pé ọgbọ́n táwọn dá nìyẹn. Ẹ wá mọ̀ gbọ́ o, kẹ mọ́ rò pé àròsọ làràbá tó fẹ́ sọ o. Ẹ mọ̀ gbọ́ o. Police foil bomb plot, arrest six suspects in Ondo. The police command in Ondo State says it has foiled a bomb attempt, arrested six suspects, recover improvised explosive device, IEDs, components and other exhibits in Akure. Kí wàá làbá tó máa wí tá a bá tún wá gbọ́ pé Bọ́ǹbù tún ń dún l'Àkúrẹ́. Now, ẹ wá wojú àwọn fọ́nrán yẹn lẹ́ọ̀rá ń wò tó lọ yẹn o, tó ń lọ lẹ́gbẹ̀ẹ́ yẹn o. Àwọn ọ̀daràn tí wọ́n arrest nìyẹn o. Ẹ máa gbọ́ o. Adébọ̀wálé Lawan, commissioner of police in Ondo State, said this during in a new conference on Thursday in Akure. Mr. Lawan explained that suspects were identified as Adekunle Prosper, ọkùnrin lòun, 56 years, Òjó Olúmídé, ọkùnrin náà lòun, 39 years, Tọ́pẹ́ Kọ́láwọlé, ọkùnrin ni, ọmọ 40 years, Ahmed Saliu, wọn lọ́kùnrin lòun náà, ọmọ 40 years ni. Ẹni tó ẹlòmíì tó tún bẹ láàrin wọn ni Bọ́lájí Adébọ̀wálé, ọmọ 46 years, àti Gbádébọ̀ Abídèmí, ọmọ 43 years, obìnrin lòun. Wọ́n ní àwọn èèyàn wọ̀nyí, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé síwájú wípé àwọn èèyàn ló tà wọ́n lólobó, ṣùgbọ́n lobó tí wọ́n ta àwọn ò ní wọ́n sọ wípé àwọn èèyàn kan wọ́n lọ gbalé o sí agbègbè ibìkan tí wọ́n pè ní Òkè Òdú ẹ o nílùú Àkúrẹ́. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀ ni wọ́n gbalé ńbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ilé tí wọ́n wá gbà ńbẹ̀ yìí, pé àwọn nǹkan tí wọ́n ń ṣe ńbẹ̀ ó wà suspicious. Eléyìí gan ni wọ́n fi ta àwọn ọlọ́pàá lólobó. Kódà wọ́n ní ọjọ́ 15 ní oṣù tá a wà yìí, òun ni àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn intelligence team wọn ni wọ́n ṣe kíni, ni wọ́n lọ storm ibi tí wọ́n wà, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n kó gbogbo wọn. Ẹ wo oríṣiríṣi ìgò. Ẹ gbọ́, ṣé ìgò náà wà nù tí wọ́n fi ń ṣe bọ́ǹbù ni? Ẹ má bínú o, nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn máa ń béèrè ni o. Ẹ wo ògò rẹpẹtẹ lọ́wọ́ wọn. Wọ́n láwọn nǹkan táwọn gbà, wọ́n gba kọ̀ǹpútà lọ́wọ́ wọn, wọ́n gba oríṣiríṣi fóònù, wọ́n gbowó lọ́wọ́ wọn àti oríṣiríṣi nǹkan míì tí wọ́n ní àwọn èròjà tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣe àwọn IED yẹn nìyẹn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì gbóṣùbà káre náà fáwọn ọlọ́pàá tí wọ́n tètè tagiri, tí wọ́n ṣiṣẹ́ wọn bó ti yẹ kí wọ́n ṣe. Lágbára Ọlọ́run sẹ́, gbogbo ẹni tó bá lóun balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run yóò mọ̀ bá wa tú wọn láṣìírí, àṣírí wọn ò ní bò. Ẹ̀ n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo nìyẹn, àṣírí wọn tú, Ọlọ́run ò jẹ́ káṣírí bò. Now, ìmíì tó tún bẹ́ ń bì, mínísítà kan bẹ, obìnrin ni, nígbà ayé ààrẹ tó kọjá, olóògbé Muhammadu Buhari. Ó ní mínísítà tó ń rí sí ọ̀rọ̀ humanitarian nígbà ayé ààrẹ àná ọ̀hún. Ṣùgbọ́n ìyá òun náà ń já àwọn ẹjọ́ kan tó rán ní à pé bó ṣe jí obìnrin pé òbítíbitì owó táwọn náà rọ́ mi no be small, wípé kàn máa rí wọn tí wọ́n ń sojú lẹ́rúlẹ́rú ni àsáwọn náà ń rọ nǹkan mi. Ẹ máa gbọ́ o. Court orders arrest of ex-minister Sadiya Farouk, permanent secretary, in alleged $1.3 million. Ah, owó eléyìí pọ̀ o, ó ga o. The order was made on Thursday, lẹ́ni ọjọ́ 16, 16th of April 2026, by Justice Jude Onwuegbuzie after the two defendants failed to appear in court for their scheduled arraignment. Only the third defendant, Sani Nafiu Muhammed, was present when the case was called. The Federal Capital Territory FCT High Court in Abuja has issued a warrant of arrest against the former Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development, Sadiya Umar Farouk, and a permanent secretary in the ministry, Bashir Nura Alkali, after they failed to appear for arraignment in an alleged fraud case involved $1.3 million and 746.6 million naira. Ah, àbíbí náà oníkàlùkù sáà ń bù, ẹ bá ń gbọ́ bù lábùjẹ. Ṣùgbọ́n inú bí adájọ́ pé, ah, bóò ni wọ́n sọ gbé yín wálé ẹjọ́, ẹjọ́ tó ní ṣe wípé ẹ kó public owó, owó tó yẹ kẹ́ ẹ fi tún lù ú, tó yẹ kẹ́ ẹ fi tún sí, ẹ kó jẹ. Wọ́n wá ní kẹ́ ẹ wá sílé ẹjọ́, èyí wá wò pé bóyá ẹ ga ju ilé ẹjọ́ làbí nǹkan kan. Bí adájọ́ ṣe issue warrant of arrest ni pé anywhere tẹ́ bá ti rí wọn, ẹ gbé wọn. Mínísítà náà lẹ́ ń wò yẹn. Ó ní anywhere tẹ́ bá ti rí wọn ní Nàìjíríà yìí, ẹ sùn wọn gidi gbọ́n, ẹ gbé wọn. Ah, mẹ́wàá máa ń lọ lu yìí o, ó ga o. Àwọn kan ó sì kówó jẹ, wọ́n sì máa ṣe bí ìgbà tó yẹ pé, ah, owó tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ mọ̀ iye àwọn èèyàn tó fèsì disaster tó yẹ pé ẹlòmíì ò lè bọ́m̀bẹ̀ dọ̀la, irú owó yẹn làwọn wá kó jẹ, ni wọ́n wá pè wọ́n, ni wọ́n tó ń ṣe kándákándá. Ṣùgbọ́n ẹ bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí case yẹn, ẹ má worry, lórí ìkànnì wa ń bì, mo ṣèlérí pé màá máa fún yín ní update lórí ẹ̀ títí tá a fi rí di ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ bá gbàgbé, àṣèlérí náà lórí ọ̀rọ̀ Màlàmí, a sì ń fún yín náà dọ̀la. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, àwa ó gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ibi tí a rí mọ́ rèé, ó lágbára. Iye yẹn wa, ẹ bá wa share ẹ̀.
Bẹ́ẹ̀ bá sì tí ì follow wa tẹ́lẹ̀ tẹ́ kàn wo fídíò wa, ẹ má gbàgbé ẹ follow. Bá lè jórí YouTube náà ni, ẹ subscribe. Bá lè jórí TikTok ni, ẹ follow. Kì bá sì jẹ́ Facebook náà, ẹ follow wa. Ẹ á tún pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá.